Kò ń ṣe irú irúgbìn tí wọ́n gbìn. Nítorí náà, èèyàn lè máa gbọ́ irú ọ̀rọ̀ Ọlọ́run kan náà, ṣùgbọ́n ipa tí ó kó nínú ayé ẹnì kọ̀ọ̀kan ó ní í ṣe pẹ̀lú ipò tí ọkàn ẹni yẹn bá wà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá yín nínú ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tó kalẹ̀ sínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú o, ẹ ṣí wa ní òye, ẹ ṣí wa ní iyè, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ àti àánú àti agbára yín tó kalẹ̀ sínú ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó jẹ́ tiwa, kó mú wa dàgbà sí nínú oore ọ̀fẹ́ yín, nínú ọ̀rọ̀ yín, kó mú wa rinlẹ̀ sí, àti kí ìbáṣepọ̀ wa pẹ̀lú yín kó lè gbé pẹ́ẹ́lí sí, ká lè rinlẹ̀ sí, ká lè súnmọ́ yín sí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a bẹ̀rẹ̀ ní oṣù yìí tá a pè ní ojúṣe onígbàgbọ́. Nínú ẹ̀kọ́ yìí, oríṣiríṣi nǹkan la máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ nǹkan tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ wa nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀. Nínú ẹ̀kọ́ kìíní àti ẹ̀kọ́ kejì, èyí tá a sì tẹ̀síwájú nínú ẹ̀kọ́ kẹta yìí náà, nǹkan tí a bẹ̀rẹ̀ sí bára wa sọ ni pé ìhà tó yẹ ká kọ sí ọ̀rọ̀ Ọlọ́run, sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, sí ṣíṣe àṣàrò inú ọ̀rọ̀ Ọlọ́run àti bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè máa gbé inú wa. Nítorí pé tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbé inú èèyàn, nǹkan tí ó ṣẹlẹ̀ ni wípé a ní rí gẹ́gẹ́ bí nǹkan tó ṣòro láti ṣe. Àyẹn ni wípé a ní rí gẹ́gẹ́ bí òfin tí a gbọ́dọ̀ tẹ̀lé. Kò ní dàbí má ṣe báyìí ṣe tọ̀hún, tí n bá ṣe lé a bóyá Ọlọ́run ń bínú sí mi. Kò ní rí bẹ́ẹ̀ nítorí pé yóò ti di nǹkan kan náà pẹ̀lú wa. Nítorí náà, nǹkan tá à ń gbèrò láti sọ nínú ẹ̀kọ́ mẹ́ta tó ṣáájú yìí, ó ní wípé à ń sọ nípa bó ṣe jẹ́ wípé a sì lè di ọ̀kan náà pẹ̀lú Ọlọ́run àti pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run yóò di bárakú fún wa, kò sì ní jẹ́ pé nǹkan tó jẹ́ wípé à ń wò gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́dọ̀ má ṣe tàbí nǹkan tó nira láti fara wa jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kíka ọ̀rọ̀ Ọlọ́run, ṣíṣe àṣàrò nínú rẹ̀. Nítorí pé tí àwọn nǹkan yẹn bá ti di nǹkan kan náà pẹ̀lú wa, tí ìyẹn ni pé tó bá ti di bárakú fún wa, àti rìn nínú ọ̀rọ̀ yẹn náà kò ní nira. Ìdí ẹ̀ ni wípé nítorí pé ọ̀rọ̀ yẹn ti ń gbé inú wa. A rí ìyẹn nínú ìdánwò Jésù Kristi. Tá bá wo inú ìwé Mátíù orí 4 àti Lúùkù orí 4 náà, tí wọ́n kọ ìdánwò Jésù sí. Nǹkan tó yẹ kó ṣe kàyéfì fún wa ń bẹ̀ ni wípé gbogbo ìdánwò tí Jésù Kristi bá ti ní, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé Jésù Kristi ó ń dá Sàtánì lóhùn pẹ̀lú wípé a ti kọ wípé, a ti kọ wípé. Sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ wa lè máa rò wípé ìdí ẹ̀ tí Jésù Kristi tó fi ń dá Sàtánì lóhùn wípé a ti kọ wípé, ó ní wípé torí pé òun lọ̀rọ̀ Ọlọ́run ni. Bíbélì pè ní ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ọ̀rọ̀ náà sì, ọ̀rọ̀ náà farahàn. Ó ní pé ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé. Nítorí náà Jésù lọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà àwa ò lè farawé rárá. Ìdí ẹ̀ tí ó fi wà ní ipò tí àwa náà wà lénìí yẹn ni pé àwa à ń dàn àwa náà wò ní oríṣiríṣi ọ̀nà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà la sì dán Jésù Kristi wò. Ìdí ẹ̀ tá a fi kọ gbogbo yẹn sílẹ̀ nínú Bíbélì, ó ní ká lè fi Jésù Kristi ṣe àwòkọ́ṣe. Kì í ṣe wípé à ń fi ṣàwòkọ́ṣe wípé ó borí ìdánwò nìkan, ṣùgbọ́n ara nǹkan tá a tó fi ṣàwòkọ́ṣe nípa Jésù ni wípé a bẹ̀rẹ̀ wa léèrè pé báwo ló ṣe borí ìdánwò yẹn, kí ni àwọn ìgbésẹ̀ tó gbé. Náà ni àwa ń tọ́ka sí wípé ẹ rí i pé gbogbo ìgbà tó bá fẹ́ dáhùn, á sọ wípé a ti kọ wípé, a ti kọ wípé tó sì sọ yẹn. Ǹjẹ́ mọ̀ wípé nítorí pé ó wá bí ènìyàn, òun náà kà ní, òun náà nílò láti kà ní. Nítorí pé gbogbo ìrísí tí a rí Jésù Kristi, pàápàá jùlọ tá a bá ka ìwé mẹ́rin àkọ́kọ́ nínú Májẹ̀mú Tuntun, ìyẹn ni àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, Matthew, Mark, Luke àti Johannu, a ó rí wípé a rí Jésù Kristi gẹ́gẹ́ bí ènìyàn nínú gbogbo àwọn ìwé yẹn. A rí ìgbà tó jẹ́ wípé wọ́n kọ ìgbà tí wọ́n bí, tí wọ́n lóyún ẹ̀, tí wọ́n bí gẹ́gẹ́ bí ènìyàn. Wọ́n kọ ìgbà tó ń dàgbàsókè, pàápàá jùlọ Lúùkù orí 2, ó sọ fún wa nípa ìgbà tí Jésù Kristi ń dàgbàsókè. Kò ń ṣe yẹn nìkan, a rí ìgbà tó jẹ́ wípé àwọn ṣenúnibíni sí, a rí ìgbà tó jẹ́ pé wọ́n pa á, torí pé èèyàn ló máa ń kú, àbí Ọlọ́run ò kì í kú. Nítorí náà nínú a rí ìgbà tó sùn, a rí ìgbà tẹ́bi ń pa á. Nítorí náà gbogbo àwọn nǹkan yẹn, ó tún ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan Jésù Kristi ó tún sọ nínú àwọn ìwé yẹn pé á pè rẹ̀ ní ọmọ ènìyàn, ọmọ ènìyàn, láti lè jẹ́ ká mọ̀ Wípé ìrísí tí a rí òun o ní bóun ṣe wá o, ìrísí ènìyàn ni. Ìyẹn ni wípé àwọn nǹkan tó nira fún wa, ó nira fóun náà nítorí pé ó wá bí ènìyàn. Nítorí náà gbogbo àwọn nǹkan tá a nílò láti ṣe, bí nǹkan tá a nílò láti ṣe ní gẹ́gẹ́ bí ojúṣe wa nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, pàápàá jùlọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, bó ṣe nira fún wa tó, bá a ṣe rò pé ó nira sí wa tó, bá a ṣe rò pé àní ààyè, àní àkókò tá a fi sílẹ̀, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lórí fóònù náà. Ìdí ẹ̀ ni wípé ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15 ó sọ wípé ẹni tí a dánwò ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí àwa, ó ní ṣùgbọ́n láì lẹ́sẹ̀. Nítorí náà kò sí ọ̀nà kan tá a fi ń dán wa wò tó yẹ pé a fi dán Jésù wò. Nǹkan tí Bíbélì sọ fún wa náà nìyẹn nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10. Ó ní pé kò sí ìdánwò kan tó dé bá wa tó jẹ́ àjèjì, ìyẹn ni pé tí kì í ṣẹlẹ̀ sí ènìyàn. Nítorí náà kò sí nǹkan kan tó jẹ́ wípé a lè sọ gẹ́gẹ́ bí àwa wípé irú ìdánwò tàwa yìí o, láti ìgbà tí wọ́n ti dá ayé, irú nǹkan tí mò ń dojúkọ yìí o, kò sẹ́ni tó dojúkọ, tó sẹ́ni tó dojúkọ bẹ́ẹ̀ rí. Tó bá yẹ pé sẹ́yìn pé tó bá pọ́lọ́ náà jẹ́ èèyàn ni, á rí nǹkan tí mò ń dojúkọ yẹn nínú Kristi. Nǹkan tá à ń fẹ́ yẹn, Ọlọ́run náà ti dojúkọ nínú Kristi nígbà tó náà wá bí ènìyàn. Nítorí náà nǹkan tí à ń gbìyànjú láti sọ fún wa, láti ṣàlàyé fún wa, ó ní wípé àkóńsí àwáwí ò lè jẹ́ kéèyàn dàgbàsókè nínú ìbáṣepọ̀ ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Nǹkan tí yóò jẹ́ kéèyàn dàgbàsókè ó ní wípé yóò máa wo Kristi gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Nítorí pé nǹkan tá a là kọjá ńlò náà là kọjá, ìpèníjà tá a ní ńlò náà ní ló ní, irú ìdánwò tá a ní òun náà ló náà dojúkọ, nítorí òun sì ṣẹ́gun. Tá a bá sì ti rí èèyàn kan tó ṣẹ́gun lórí nǹkan kan, á rí i pé nǹkan tó fọgbọ́n yọ òun ni wípé ká béèrè lọ́wọ́ ara wa pé báwo lẹni yẹn ṣe ṣẹ́gun, ká wá fẹ́ ni yẹn ṣàwòkọ́ṣe. Nítorí pé àwa náà la máa ń sọ wípé tá a bá ṣe bí wọ́n ṣe ń ṣe yóò rí bó ṣe yẹ kó rí. Nítorí náà tá a bá ṣe bíi Kristi, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ òun ni wípé irú àṣeyọrí tí Jésù ní nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú bàbá, èyí tó jẹ́ bàbá fún àwa náà, irú àṣeyọrí yẹn làwa náà ó ní. Àbẹ́ mọ̀ pé Jésù Kristi ní àṣeyọrí nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run ni? Bẹ́ẹ̀ ni ó ní. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Jésù Kristi ó ní ìgboyà láti sọ wípé gbogbo ìgbà ń lò máa ń ṣèfẹ́ Ọlọ́run. Ó ní pé ẹ rí i pé kò fi ìfòyà hàn nínú àdúrà sí Ọlọ́run. Ìgboyà ló máa ń ní gbogbo ìgbà. Ìgbà míì wà tó tiẹ̀ yẹ pé dípò kó gbàdúrà wájú gbogbo èèyàn, á sọ fún Ọlọ́run wípé àbàbà mo dúpẹ́ nítorí pé gbogbo ìgbà ni wọ́n máa ń gbọ́ tèmi. Ó ní ìgboyà nínú àdúrà. Ìdí ẹ̀ ó ní pé ó dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí náà a lè fò náà ṣàwòkọ́ṣe. Tá a bá fẹ́ fi ṣàwòkọ́ṣe, ó túmọ̀ sí wípé nǹkan tó fà á tí Jésù fi lè máa sọ wípé àti kọ́ wípé torí pé ó kà, àwa náà ó tẹ̀lé pa ọ̀nà yẹn. Nítorí náà ní ara nǹkan tí mo tún fẹ́ pàkíyèsí wa sínú ẹ̀kọ́ tòní ó ní wípé tá a bá wá ń sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ni pé ó yẹ kí ọ̀rọ̀ Ọlọ́run máa gbénu wa, àbí? Ọ̀rọ̀ Ọlọ́run èyí tó ń gbénu Jésù, tó jẹ́ kí Jésù borí gbogbo nǹkan tó náà dojúkọ gẹ́gẹ́ bí ènìyàn. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń, tí èèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà míì wà tó jẹ́ pé a máa ń rí àwọn èèyàn tí wọ́n ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò ní ṣàǹfààní fún wọn. Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù, ó ní pé ìhìnrere kan náà tí a wàásù fún wa, ó ní a wàásù fún àwọn náà, ó ní pé kò ṣàǹfààní fún wọn nítorí pé kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn. Nítorí náà ó ṣeé ṣe kéèyàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n kó má ṣàǹfààní fún yàn, kó má ṣàǹfààní fún yàn. Téèyàn bá gbọ́ ọ̀rọ̀, téèyàn bá sọ pé ọ̀rọ̀ yẹn bùkún mi, ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí ó bùkún mi, kí ni nǹkan tó ń sọ? Ó ní wípé ó ń sọ wípé ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí ó ṣàǹfààní fún mi, ó ṣàǹfààní fún ayé mi. Nítorí náà kí ló máa ń fà á tó jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ pé èèyàn lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé kò ní ṣàǹfààní fún wọn? Ẹ já lọ sínú ìwé Máàkù. Jésù Kristi sọ nípa òwe afúrúgbìn. Ó sì ṣe pàtàkì nítorí pé Jésù jẹ́ ká mọ̀ wípé òwe yẹn ó jẹ́ ọ̀kan nínú àwọn òwe tó jẹ́ wípé ó ṣe pàtàkì jùlọ. Nígbà tí Jésù Kristi, nígbà tí wọn ò, tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọn ò mọ ìtumọ̀ òwe yẹn, nǹkan tí Jésù sọ fún wọn, ó ní wípé tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀ òwe yìí, báwo lẹ ṣe wá mọ̀ túmọ̀ àwọn òwe yòókù? Ìyẹn ni wípé nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run, ara ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé òye ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí yé ènìyàn, òun ni kéèyàn mọ ẹ̀kọ́ tí Jésù kọ́ nínú òwe afúrúgbìn. Nítorí náà òwe yẹn ṣe pàtàkì. Ẹ já lọ sínú ìwé Máàkù, Máàkù orí 4 ẹsẹ̀ 18 yẹn ni ẹsẹ̀ 18. Ó ní àwọn wọ̀nyí ni a ti fi fún àárín ẹ̀gún, àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà, àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́, ohun mìíràn sì bọ́ sínú wọn. Wọ́n fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. Ká tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n tọrọ gáfárà lọ́wọ́ wa wípé màá padà lọ síbi tí Jésù tó ti kọ́kọ́ sọ òwe yẹn, nítorí pé ibi tí mò ń kà ní ìsìn ó ní í ṣe pẹ̀lú ìtumọ̀ òwe yẹn. Jésù Kristi ń sọ̀túnmọ̀ òwe yẹn, ṣùgbọ́n kò dáa ká máa sọ̀rọ̀ nípa ìtumọ̀ òwe láì mọ nǹkan tí òwe yẹn gan jẹ́, nítorí pé mi ò fẹ́ sọ wípé bóyá gbogbo wa la mọ̀ nípa òwe yẹn. Àwọn kan lè wà tó láàrin wa tó yẹ pé wọ́n lè má mọ̀ nípa òwe yẹn. Nítorí náà ẹ já padà sí ìwé Máàkù yẹn orí 4, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkejì láti ẹsẹ̀ kejì. Ó ní pé ó sì fi òwe kọ́ wọn ní ohun púpọ̀, ó sì wí fún wọn nínú ẹ̀kọ́ rẹ̀ pé, ẹ fi etí sílẹ̀ wò ó, afúrúgbìn kan jáde lọ láti fúrúgbìn. Ó sì ṣe bí ó ti ń fúrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì sá a jẹ. Díẹ̀ bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò ní erùpẹ̀ púpọ̀, lójú kan náà ó sì hù jáde nítorí kò ní ìjìnlẹ̀. Ṣùgbọ́n nígbà tí òòrùn dé, ó jóná nítorí tí kò ní gbòǹgbò, ó gbẹ. Díẹ̀ sì bọ́ sáàrin ẹ̀gún, nígbà tí ẹ̀gún dàgbàsókè ó fún un pa, kò sì so èso. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso tí ó ń dàgbà, tí ó sì pọ̀, ó mú èso jáde wá, òmíràn ọgbọọgbọ̀n, òmíràn 60, òmíràn ọgọọgọ́rùn. Ó sì wí fún wọn pé ẹni tó bá ní etí kí ó gbọ́. A ó rí níbẹ̀ yẹn nǹkan tí Jésù ń sọ, ó ń sọ nípa òwe afúrúgbìn. Nítorí náà ẹ jẹ́ ká wo ibi táwọn irúgbìn yẹn tí wọ́n bọ́ sí, irú ilẹ̀ tí àwọn irúgbìn yẹn tó bọ́ sí, ká sì wá wo nǹkan tí Jésù Kristi sọ gẹ́gẹ́ bí ìtumọ̀. A ó wá wo ìtumọ̀ nǹkan yẹn. Èkíní ó sọ pé ó ní díẹ̀ bọ́ sí kíni o, ó bọ́ sí ẹ̀bá ọ̀nà, ẹ̀bá ọ̀nà, ẹ̀bá ọ̀nà. Èkíní nìyẹn. Ní ẹsẹ̀ 5 ó ní pé díẹ̀ bọ́ sórí ilẹ̀ àpáta, ilẹ̀ àpáta, àpáta. Lẹ́yìn yẹn ó ní pé ó ní kò ní erùpẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 6. Ó ní pé ẹsẹ̀ 7 jàre, ó ní pé díẹ̀ bọ́ sáàrin ẹ̀gún, àárín ẹ̀gún, àárín ẹ̀gún. Ó sọ nípa àárín ẹ̀gún. Ìkẹrin èyí tó parí ń bẹ̀, ó sọ nípa èyí tó bọ́ sí ibo, tó bọ́ sí ilẹ̀ rere, ilẹ̀ rere. Nítorí náà ó ń sọ nípa àwọn ibi tí irúgbìn tó lè bọ́ sí. Ṣùgbọ́n Jésù Kristi ṣe ọkọ́ ṣàlàyé pé irúgbìn yìí o, kí ni irúgbìn yẹn o? Òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Irúgbìn, ó pe irúgbìn ní kí ni o? Ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ń gbọ́. Bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, kí ni nǹkan tí à ń gbọ́? Kí ni nǹkan tí à ń gbà? Irúgbìn, irúgbìn Ọlọ́run òun ni kí ni o? Ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà tá a bá sọ pé irúgbìn, tí ẹ̀ ń pè tí wọ́n bá gbin irúgbìn sórí ilẹ̀, ẹni tí ò bá mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó bá gbàbẹ̀ kọjá, ó tiẹ̀ lè má mọ̀ pé wọ́n gbin nǹkan kan gan. Nítorí náà téèyàn bá ṣẹ̀ṣẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tí ọ̀rọ̀ yẹn máa ń ṣe nínú ayé ènìyàn ó lè má ti farahàn nínú ayé èèyàn. Nítorí náà káwọn èèyàn tó lè rí wípé ọ̀rọ̀ yẹn ti yí ayé èèyàn padà, àti káwa náà tó lè rí ipa tí ọ̀rọ̀ yẹn ó kó nínú ayé wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé ọ̀rọ̀ yẹn ní láti dàgbà, a ní láti dàgbà sókè nínú ọ̀rọ̀ yẹn. Yẹn ní pé irúgbìn yẹn ó ní láti dàgbà sókè. Bó ṣe jẹ́ pé tẹ́ ẹ bá gé oko ní ìsìn, tẹ́ ẹ kọ ebè, tẹ́ wá gbin àgbàdo sínú ilẹ̀, ṣe mọ̀ wípé káwọn èèyàn tó lè rí wípé ah, nǹkan yìí, wípé nǹkan tí ẹ ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, àgbàdo yẹn ń láti hù jáde, yẹn ni pé ó ní láti máa dàgbà sókè. Híhù jáde yẹn ó ní àmì wípé ó ń dàgbà sókè. Tí ẹlòmíín bá wá gbàbẹ̀ kọjá, ẹni tí ò bá tiẹ̀ mọ̀ nípa àgbàdo, tó jẹ́ pé àgbàdo lásán ló kàn rí, ó tiẹ̀ lè má kọ̀bi ara sí i. Ṣùgbọ́n tí àgbàdo yẹn bá ti bẹ̀rẹ̀ sí í so, tí èso rẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ sí í gbó, àwọn tó jẹ́ pé jíjẹ nìkan ni wọ́n mọ̀ nípa àgbàdo, tí wọ́n bá ti rí, wọ́n á sọ pé ah, ìkíní yìí ó ti rí bó ṣe yẹ kó rí, nítorí pé ó ti dàgbà sókè. Nítorí náà nǹkan tí Ọlọ́run retí òun ni wípé tí a bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ó ṣe kí ni o, yóò dàgbà sókè nínú ayé wa, kó tó di wípé ó lè kó ipa tó jẹ́ pé àwọn èèyàn ó rí wípé ah, nípa ọ̀rọ̀ Ọlọ́run ayé ẹni báyìí ti yí padà. Nítorí náà ó pe ọ̀rọ̀ ní kí ni o, ní irúgbìn. Ó wá sọ wípé ilẹ̀, ilẹ̀, kí ni ilẹ̀? Ó ní ọkàn, ọkàn ènìyàn, ọkàn ènìyàn ní ilẹ̀. Ẹ já ṣàkíyèsí nǹkan kan báyìí nínú òwe afúrúgbìn yìí. Ṣé ẹ mọ̀ wípé Jésù Kristi Nígbà tó ń sọ nípa òwe yìí, ó sọ nípa irú irúgbìn. Irú irúgbìn mélòó ló sọ? Irúgbìn mélòó ló sọ? Irúgbìn kan ṣoṣo, ọ̀kan ṣoṣo. Ṣùgbọ́n orí irú ilẹ̀ mélòó ló sọ? Irú ilẹ̀ mẹ́rin, mẹ́rin. Nítorí náà, kí ni nǹkan tó ní ipa lórí bí irúgbìn yẹn, nǹkan tó ṣẹlẹ̀ sí irúgbìn yẹn, ó ní irú ilẹ̀ tí wọ́n gbìn sí, kò ń ṣe irú irúgbìn tí wọ́n gbìn. Nítorí náà, èèyàn lè máa gbọ́ irú ọ̀rọ̀ Ọlọ́run kan náà, ṣùgbọ́n ipa tí ó kó nínú ayé ẹnì kọ̀ọ̀kan ó ní í ṣe pẹ̀lú ipò tí ọkàn ẹni yẹn bá wà. Nítorí pé ilẹ̀ yìí, kí ló fi ṣàpèjúwe o? Ó fi ṣàpèjúwe ọkàn. Nítorí náà, irú ipò tí ọkàn ẹni yẹn bá wà yóò jẹyọ nínú irú ipa tí ọ̀rọ̀ yẹn ó kó nínú ayé ẹ̀. Nítorí náà, ẹrẹ̀ lómi tí ó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò ní kópa nínú ayé ẹ̀ nítorí wípé irú ipò tí ọkàn rẹ̀ wà. Nítorí náà, ojúṣe wa ni gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan láti fi ọkàn wa sí ipò tó jẹ́ wípé yóò jẹ́ ilẹ̀ rere, kò ní jẹ́ ẹ̀bá ọ̀nà, kò ní jẹ́ ilẹ̀ àpáta, kò sì ní jẹ́ àárín ẹ̀gún. A ó rí i pé ní ara àwọn ilẹ̀ rere yìí gan, kò ń ṣe ipa kan náà ni ọ̀rọ̀ náà kó lórí ilẹ̀ rere. Jésù Kristi sọ fún wa, tá bá ka ẹsẹ̀ 8 ibi tí mo kà yẹn, ó ní pé òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso tí ń dàgbà tí ó sì pọ̀. A ó rí i pé ó ń dàgbà. Ẹ má gbàgbé yẹn, ó ń dàgbà. Nítorí náà, nǹkan tó Ọlọ́run fẹ́ ká ṣe ni pé ká máa dàgbà sókè. Ó wá sọ pé ó sì mú èso jáde wá, òmíràn sí ọgbọọgbọ̀n, àrí èyí tó so 30, 30 nínú wọn. Ó ní pé òmíràn sí kí ni o, ọgọọgọ́ta, àrí èyí tó so 60 nínú wọn. Ó tún sọ wípé òmíràn sí ọgọọgọ́rùn, àrí èyí tó so 100 nínú wọn. Nítorí náà, irú èso tí ilẹ̀ rere gan so ó yàtọ̀ síra wọn. Nítorí pé ọwọ́ téèyàn bá fi mú ọ̀rọ̀ Ọlọ́run ìní yóò sọ nípa ipa tí ọ̀rọ̀ yẹn ó kó nínú ayé èèyàn. Ẹlòmíín wà tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run ò já mọ́ nǹkan kan fún un. Bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ náà ló ń bẹ́ lòmíín sọ̀rọ̀ ló ní ò pàkíyè, ní ò jára mọ́ ibẹ̀ ìbí kákan ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹlòmíín ó máa ń ṣe bẹ́ẹ̀ tó bá lọ sínú ìjọ Ọlọ́run. Ẹlòmíín máa ń ṣe bẹ́ẹ̀ tó máa ń ṣe ilé ẹ̀kọ́ Bíbélì, ọjọ́ ìsinmi àti oríṣiríṣi àwọn nǹkan tá a máa ń ṣe nínú ìjọ. Ẹlòmíín wà tó yẹ pé kò ní kọ bí ara sí ọ̀rọ̀ yẹn. Téèyàn bá sì ti kọ bí ara sí ọ̀rọ̀ yẹn, kí ni nǹkan tí yóò ṣe? Ó ní wípé kò ní so èso rere, kò ní so èso rere. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, ká tó parí ọ̀rọ̀ tòní, nǹkan tí mo tún fẹ́, tí mo sọ pé máa mẹ́nubà, ó ní ìgbà tí Jésù Kristi tó sọ nípa ìtumọ̀ òwe afúrúgbìn yìí. Ẹ já lọ sí, ẹ já ká wá padà sí ẹsẹ̀ 13. Ẹ já lọ sí ẹsẹ̀ 13 yẹn ni pé n bá àkórí kẹrin ẹsẹ̀ 13. Ó ní ó sì wí fún wọn pé ẹ̀yin kò mọ òwe yìí, ẹ̀yin ó àti ṣe mọ òwe gbogbo. Yẹn ni pé tẹ́ ẹ̀ bá mọ òwe yìí o, tẹ́ ẹ̀ bá mọ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń yí ayé ènìyàn padà àti bí ènìyàn ṣe ń jàǹfààní nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó yẹ kó ṣe ń ayé ènìyàn, láti mọ nǹkan míì yóò ṣòro fún yín o. Jésù ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé yẹn, ẹsẹ̀ 14. Ó ní pé afúrúgbìn fúrúgbìn ọ̀rọ̀ náà. Ó ń sọ yí pé kí ni èso yẹn, kí ni irúgbìn yẹn báyìí o? Ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ Ọlọ́run, kò ń ṣe gbogbo ọ̀rọ̀, ọ̀rọ̀ náà. Ó ní irú ọ̀rọ̀ tó ń yí ayé yẹn padà. Kò ń ṣe gbogbo irú ọ̀rọ̀ téèyàn bá kàn gbọ́ tó máa sọ pé orúkọ Jésù wípé ọgbọ ọ̀rọ̀ yẹn, kò ń ṣe gbogbo ẹ̀ lè yí ayé yẹn padà. Ó ní irú ọ̀rọ̀ tí ó yí ayé yẹn padà, ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé àwọn wọ̀nyí sì ní ti ẹ̀bá ọ̀nà níbi tí a fúrúgbìn ọ̀rọ̀ náà. Ó ní nígbà tí wọ́n sì gbọ́, lójú kan náà Sátánì wá, ó sì mú ọ̀rọ̀ náà tí a fọ́n sí àyà wọn kúrò. A ó rí i pé ẹlòmíín wá tó pé a gbọ́rọ̀ Ọlọ́run, nígbà tó bá gbọ́rọ̀ Ọlọ́run, inú ẹ̀ ó dùn pé ah, ọ̀rọ̀ yìí, ah, ó bùkún ayé mi, ah, ẹ ṣeun, ẹ ṣeun olùkọ́ni, ah. Ṣùgbọ́n nítorí pé kò ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn, kò gbégbèsè kankan láti lè rí i pé kí ni ojúṣe mi. Ṣé ẹ mọ̀ pé torí pé mo ti ń wàásù fún bíi ọjọ́ pípẹ́ díẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ni mo ti rí. Ẹlòmíràn wà tó pé tá bá sọ̀rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ tó bá gbọ́ nǹkan tí yóò gbọ́ rí, tó bá gbọ́ báyìí, inú ẹ̀ ó dùn, yóò sọ pé ah, sọ ọ̀rọ̀ yẹn, ah, ó débẹ̀, ó rinlẹ̀, ìjìnlẹ̀ ni. Ṣùgbọ́n ibi tó parí sí nìyẹn o. Ọ̀rọ̀ yẹn ẹ̀ lè rí pa tí ó kò láyé.
Nítorí pé nǹkan tí Ọlọ́run kò burú kéèyàn sọ pé nǹkan jinlẹ̀ orinlẹ̀ kò ń ṣe yẹn ni ló fà tọ́rọ̀ yẹn òfin nípa láyé ẹ̀. Ṣùgbọ́n tí ó jẹ́ kó nípa láyé ẹ̀ ni pé kò bí ara ẹ̀ léèrè pé ọ̀rọ̀ tí mo gbọ́ yìí, kí ni nǹkan tó yẹ kí n ṣe pẹ̀lú ẹ̀? Kí ni ojúṣe mi nínú ọ̀rọ̀ yìí? Ojúṣe yẹn ni ó wà jẹ́ kó sọ pé ẹ̀hẹ́n, níwọ̀n ìgbà tí mo ti wá mọ ojúṣe mi nínú ọ̀rọ̀ yìí, ó yẹ kí n wá bẹ̀rẹ̀ sí í gbé ìgbésẹ̀ tí ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó nípa nínú ayé mi. Nǹkan tí bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń yí ayé ènìyàn padà nìyẹn. Kò ní pé kákan gbọ́ ọ̀rọ̀ yẹn ká sọ pé ah, ẹ mọ Bíbélì lóòótọ́, ah ah, rárá, ìyẹn ò yí ayé èèyàn padà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ já wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé àwọn wọ̀nyí sì ní ẹ̀bá ọ̀nà níbi tí a fúrúgbìn ọ̀rọ̀ náà. Nígbà tí wọ́n sì gbọ́, lójú kan náà Sátánì wá, ó sì mú ọ̀rọ̀ náà àti a fọ́n sí àyà wọn kúrò. Àwọn wọ̀nyí pẹ̀lú sì ni àwọn tí a fọ́n sórí ilẹ̀ àpáta, àwọn ẹni tí nígbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ náà, lójú kan náà wọ́n fi ayọ̀ gbà. Yẹn ni pé inú wọn dùn, wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà pé ah, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀. Ṣùgbọ́n ibi tó parí sí nìyẹn, wọn ò sí nǹkan kan nípa ẹ̀. Wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà, àwọn kò sì ní gbòǹgbò. Ìyẹn ni pé nǹkan tó máa ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó kalẹ̀, kí ó rinlẹ̀, kí ó dàgbàsókè, kó so èso nínú ayé ènìyàn ni wípé ó gbọ́dọ̀ ní gbòǹgbò. Ẹ ó rí i pé igi tí ò bá ti ní gbòǹgbò, tátẹ́gùn bá fẹ́ díẹ̀ báyìí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Igi yẹn á wó. Bí ìgbà tí èèyàn bá kọ́ ilé tí ó jẹ́ wípé èèyàn kọ́ ilé yẹn ṣùgbọ́n kò ní ìpìlẹ̀. Nítorí náà Ọlọ́run tí èèyàn bá gbọ́, ó gbọ́dọ̀ ní ìpìlẹ̀ nínú ayé ènìyàn. Ó ní kò ní gbòǹgbò. Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí ò ní gbòǹgbò? Ó ní pé ẹsẹ̀ 16, ó ní àwọn wọ̀nyí pẹ̀lú sì ni àwọn tí a fọ́n sórí ilẹ̀ àpáta, àwọn ẹni tí ó nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ náà, lójú kan náà wọ́n fi ayọ̀ gbà, wọn kò sì ní gbòǹgbò nínú ara wọn, ṣùgbọ́n wọ́n á wà fún ìgbà díẹ̀. Lẹ́yìn náà, nígbà tí wàhálà tàbí inúnibíni bá dìde nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà wọ́n á kọsẹ̀. Ṣé ẹ rí báyẹn nísìnyí? Wọ́n ní pé wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n nígbà tí àwọn ìjì ayé dé, bíi wàhálà, bíi inúnibíni àti ìṣòro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí béèrè pé tó bá yẹ pé lóòótọ́ ni nǹkan tí mo gbọ́ náà ọ̀rọ̀ Ọlọ́run, kí ló tí nǹkan báyìí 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 tó ń ṣẹlẹ̀ nínú ayé mi? Kí ló tí mo ń gbàdúrà tí mi ò tí ì rí dáhùn? Kí ló pé tó yẹ pé mo ń gbàdúrà fún ẹni báyìí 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 tó yẹ pé ara ẹ̀ ò tí ì yá? Nítorí náà nípa yẹn wọ́n ṣe kí ni? Wọ́n á kọsẹ̀ lára ọ̀rọ̀ yẹn. Tí wọ́n bá ti kọsẹ̀ lára ọ̀rọ̀ yẹn, a ó rí i pé ọ̀rọ̀ yẹn ò ní ṣe kí ni o, kò ní so èso tí Ọlọ́run fẹ́ kó so nínú ayé wọn. Ẹ jẹ́ àwọn ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 18. Ó ní pé àwọn wọ̀nyí ni àwọn tí a fún sáàrin ẹ̀gún, àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà, àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn sì bọ́ sínú wọn, àwọn fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ aláìléso. Sẹ́ẹ̀rí báyẹn? Ó sọ, sẹ́ẹ̀rí gbogbo àwọn nǹkan tó sọ yẹn, àwọn nǹkan tó yẹ pé èèyàn kì í tètè rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ni. Àwọn àníyàn ayé, wàá sọ pé ẹ à èmi náà fẹ́ mèkì ẹ ní, kò ń ṣe pé mi ò fẹ́ mèkì ẹ ní. Nítorí náà wọ́n á máa rìn ní ọ̀nà tó jẹ́ wípé kò ní jẹ́ kí wọ́n ó kọ̀bí ara sọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé àwọn sọ pé ṣé mo fẹ́ kébi ó pa ìdílé mi? Nítorí náà kò ń ṣe pé ẹnikẹ́ni sọ fún wa pé kébi ó pa mọ̀lẹ́bí wa, ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsì ó yẹ ká fi hàn nínú nǹkan tó jẹ́ pé àwọn nǹkan tó yẹ pé à ń lépa láyé yìí, ṣùgbọ́n tó yẹ pé kò ní jẹ́ ká ní àkókò fún ọ̀rọ̀ Ọlọ́run. A nílò àti ṣọ́ra nípa irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ó sọ pé nítorí pé gbogbo nǹkan tí Jésù Kristi kà sílẹ̀ kò sẹ́sẹ̀ nu gbogbo wọn, kò ń ṣe àwọn nǹkan tá a máa ń sábà rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ wípé ó lè gbà àkókò wa tí ò ní jẹ́ ká lè dojú kọ nǹkan tí ó yẹ pé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé wa gangan ni. Ó ní pé àníyàn ayé, ó sọ nípa ìtànjẹ ọrọ̀. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ dìkòkò bàbá sásùn, ìtànjẹ ọrọ̀ àti kíni o, àti ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn, àwọn nǹkan tó jẹ́ wípé tí ò kàn ní jẹ́ kéèyàn nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run tàbí nǹkan kí nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú Ọlọ́run, tó yẹ pé nǹkan míì láwà nífẹ̀ẹ́ sí. Ó ń sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́. Àwọn nǹkan tá a sì ń sọ yìí, orí ayélujára ló fẹ́ pọ̀ sí o. Àwọn nǹkan tó yẹ pé ẹlòmíràn tó wà tó bá tó bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí, Ọlọ́run táwọn wàásù báyìí, tó bá ti gbọ́ fún bí ìṣẹ́jú mélòó kan, á kàn gbé kúrò bẹ́ẹ̀ ni, á lọ wo skit, á lọ wo àwọn eré, á lọ wo àwọn orin, á lọ wo oríṣiríṣi àwọn nǹkan ìfẹ́kúfẹ̀ẹ́ àwọn mìíràn. Kí ló máa ń sọ pé ó máa ń ṣe? Kò kì í jẹ́ kí ọ̀rọ̀ náà so èso. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.